Àsìkò yìí kì í ṣe àsìkò tó rọrùn rárá fún igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò oṣù kejì ọdún yìí, ìyẹn Alhaji Atiku Abubakar, pẹ̀lú bí ọ̀kan pàtàkì lára àwọn iléeṣẹ́ tó gbọ́kànlé tó jẹ́ iléeṣẹ́ ìròyìn, ìyẹn Gotel Communication Limited tó wà nílùú Yola ní ìpínlẹ̀ Adamawa tí ọkùnrin náà ti wá, pẹ̀lú bí wọ́n ti ṣe kógbá sílé tí wọ́n rówó oṣù àwọn òṣìṣẹ́ san mọ́, tó ti dá àwọn òṣìṣẹ́ sílẹ̀ tí wọ́n sì ti ti iléeṣẹ́ náà pa báyìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láti ọdún 2019 tí Alhaji Atiku Abubakar tó ti ń díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP tó ń náwó náírà ìní àdánwò tí ń dé bá iléeṣẹ́ Gotel Communication Limited tó jẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn àti rédíò ní ìlú Yola. Àwọn kan tiẹ̀ ń sọ pé nítorí pé Àtíkù ń gba owó ní iléeṣẹ́ náà láti fi ṣe ìpolongo òbò, ó wà lára nǹkan tó kó bá wọn, tó sì jẹ́ pé látọdún 2019 tásìkò ti díje ìní iléeṣẹ́ náà ti ń ṣe ségesège, kódà tó jẹ́ pé wọ́n ti fìgbà kan dá àwọn òṣìṣẹ́ sílẹ̀ nígbà tí wọ́n rí owó oṣù tí wọ́n rí san mọ́. Bó tilẹ̀ jẹ́ pé ńgbà tí ariwo pọ̀ lọ́dún díẹ̀ sẹ́yìn lórí iléeṣẹ́ Gotel Communication Limited, Àtíkù sọ̀rọ̀ síta pé òun fẹ́ ṣe àtúntò iléeṣẹ́ náà ni, kì í ṣe pé àdánwò dé báwọn táwọn ò rówó ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n ní báyìí o, ó ti fojú hàn báyìí pé nǹkan ò ṣẹnu re fún iléeṣẹ́ Gotel Communication Limited mọ́. Kódà Yorùbá Tòótọ́ gbọ́ pé olórí iléeṣẹ́ Àtíkù tí gbogbo iléeṣẹ́ wà lábẹ́ ìyún Prime Group, àwọn ni wọ́n ní wọ́n ń fi owó míì náà fi ń sanwó oṣù òṣìṣẹ́ Gotel nígbà tí wọ́n rówó oṣù san mọ́. Ní báyìí, láti bí oṣù 4 sẹ́yìn ìní wọ́n ní Gotel kò ti rówó oṣù àwọn òṣìṣẹ́ san mọ́ o, tí wọ́n sì ti da àwọn òṣìṣẹ́ sílẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí pé kí wọ́n máa lọ sílé wọn nítorí pé nǹkan kò ṣẹnu rí mọ́. Ní báyìí, wọ́n ti ti iléeṣẹ́ Gotel pa. Bẹ́ẹ̀ làwọn ọ̀tá Àtíkù ní òṣèlú fi ń ṣẹlẹ́yà pé owó ti wọgbó, owó tó ná sídìí òṣèlú ni ló fẹ́ kó bá iléeṣẹ́. Nígbà tó ń fèsì, ọ̀gá àgbà iléeṣẹ́ Gotel Communication Limited, ọ̀gbẹ́ni Mohammed El Yakub, ó ní kì í ṣe pé àwọn tí kó gbá sílẹ̀, ó láwọn ń ṣe àwọn àtúntò kan lọ́wọ́ ni, àti pé láìpẹ́ làwọn èèyàn làwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ táwọn èèyàn yóò sì túbọ̀ máa gbọ́ àwọn sí.